Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ̀yin olólùfẹ́ wa, tún kí yín o. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ báyìí lèèyàn ń kíra èèyàn nílẹ̀ Yorùbá bí ilẹ̀ bá mọ́. Ẹ káàsán là ń kíra wa ńgbò bá di ọ̀sán pọ́n kọrínkọrín, ńgbò bá di bí ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ là ń kíra wa kúrọ̀lẹ́ kú àṣálẹ́. Òwúrọ̀ ní ìyájọ́ òwúrọ̀ àyájọ́ òwúrọ̀ dùnú oní tí ń ṣọjọ́ ìṣẹ́gun tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún. Ogun tẹ́lẹ̀dùmarè ṣe fún wa nínú oṣù yìí kò ní gbérí mọ́ láéláé lórúkọ Jésù ẹ lọ́la Muhammadu. Ẹ ká máa ṣàmì, ká máa gbéṣù àdúrà mi ni eléyìí látún fi kí n kábọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, ibi tẹ́ ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀wó lórí ìkànnì yìí tẹ́ ẹ ti mọ̀ tí a máa ń ṣe kí kẹ́ máa bá wa pín kẹjẹ́ kó délé, káwọn ọ̀rẹ́ tí a tún ti mú wá láàárọ̀ yìí kó lè délé kó dóko lòwúrọ̀ níyẹ. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kàn lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ aráké ní mímọ̀ àjọ méjì, ọmọ ẹ̀rìn ní sinmi ẹ̀kọ́ kì í sìn èèyàn. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó oníròyìn láàárọ̀ yìí kó tó di wípé àníṣó lórí pápá láti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Lánàá, tẹ́ ò bá gbàgbé wípé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó fi ọ̀rọ̀ ó fi kán Bọ́lá Ahmed Tinubu, ó fi kán níkò. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti wá wò pé a lè lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Wọ́n ti fún Ọbásanjọ́, wọ́n ti fún lésì ẹ̀ padà. Èsì wo ni wọ́n fún Ọbásanjọ́? Inú ìwé ìròyìn Punch ẹ gbọ́ láàárọ̀ níyì. Lórí ọ̀rọ̀ owó ẹ̀yáwó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ìpèsè rẹ̀ sílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹgbẹ́ ASUU ti sọ wípé ọgbọ́n rèé o láti ta àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sínú oko ẹrú títí láéláé látọwọ́ ìjọba àpapọ̀. Kí ló dé tí wọ́n fi wí bẹ́ẹ̀? Ìwé ìròyìn Punch náà bákan náà lẹ́gbọ̀ọ́. Ẹ jẹ́ wá wọnú ìwé ìròyìn The Nation lórí ọ̀rọ̀ ìjà tí mo mú wá lánàá, ìròyìn tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n wọ́ gbogbo àwọn gómìnà lọ sí ilé ẹjọ́. Ẹ̀ wá gbọ́ o, ìjà ń tẹ̀ síwájú o lórí bí wọ́n ṣe ń sọ pé sẹ́ẹ̀ ẹ̀ bí ajá bá lógún ọdún láyé, ẹran ògún ní í ṣe o, àfi kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n sì wà lábẹ́ ìjọba ìpínlẹ̀. Ó ti di yam pepper scatter scatter báyìí o. Ẹgbọ́n tí Fágbèmí tóun náà tún sọ ní àárọ̀ òní yìí. Ọ̀rọ̀ lórí ọba ìyún emir ti ìpínlẹ̀ Kano, ilé-ẹjọ́ ti ìpínlẹ̀ Kano tún ti pàṣẹ o tó yàtọ̀ sí àṣẹ ti ilé-ẹjọ́ ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Kano, ìyẹn Federal High Court. Ọ̀tọ̀ ni àṣẹ táwọn pa, State High Court ìyẹn náà tún ti pàṣẹ tiẹ̀ lánàá òde òní. Kí ni tí wọ́n tún sọ? Àlépa ni wọ́n ní kí wọ́n lé báyé rò. Ẹ̀ gbọ́ nínú inú ìwé ìròyìn The Nation ní àárọ̀ níyì. Ẹ kì í ṣàlékún wọ́n gbẹ̀mí o, ẹ dákun torí Ọlọ́run, torí àwọn tí ń gbọ́ pé kí wọ́n lè dànù pọ̀ ní ààfin ni. Ẹ nínú ìwé ìròyìn Platform Times ní àárọ̀ níyì, àníṣe Fágbèmí bẹ́ẹ̀ ni pé gómìnà kan ti ṣẹ́ báyìí o, ó ní òun ti mí ní àwọn ìjọba ìpínlẹ̀ báyìí, nítorí pé ó ti tún sọ wípé kí àjọ INEC kí wọ́n wọ́gi lé àwọn ìgbìmọ̀ elétò ìdìbò ti ìpínlẹ̀ yẹn, SIEC, State Independent Electoral Commission, wípé kí wọ́n wọ́gi lé, wípé àwọn gómìnà wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú wọn láti fi ṣiṣẹ́ láàbí wọn. Nínú ìwé ìròyìn Platform Times náà ni wọ́n ti ń sọ pé bẹ́ẹ̀ báyìí lè jáde tẹ́ ẹ fẹ̀rúnú wọn, ẹ máa tẹ́ sí ni. Ilé ẹ̀kọ́ fásitì Ìbàdàn ni wọ́n dúnkokò yìí ó mọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì ọ̀hún tí wọ́n fẹ́ fi ìfẹ̀rúnú wọn wọ̀n látàrí owó kẹ́kọ̀ọ́ wọn eléyìí tó ti gbówó lórí gegere sí i, tí wọ́n wá ní wọ́n fẹ́ fẹ̀rú wọn. Bẹ́ẹ̀ báyìí lè fẹ̀rúnú wọn pẹ́rẹ́, ilé yín lẹ ti lọ́ọ́ máa kẹ́kọ̀ọ́ yín tó kù. Ìwé ìròyìn Platform Times náà ni yóò ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Trust, Ní òwúrọ̀ òní yìí, Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Benue ni wọ́n mà ti gbìyànjú, ni wọ́n ti wọ́gi lé owó ìfẹ̀yìntì ayérayé fún àwọn gómìnà àti igbákejì gómìnà tẹ́lẹ̀ tí wọ́n bá kò lórí àlééfà, wípé kó máa fún wọn lówó ìfẹ̀yìntì ayérayé rẹ̀. Ipò dóhun àfisẹ́yìn tí egun fìjẹ́ gbọ́ àwọn olówó bẹ́ẹ̀ mọ́ o. Ìwé ìròyìn Daily Trust ní yóò tú ọ̀rọ̀ náà jáde láàárọ̀ òní yìí. Lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ni wọ́n sọ? Ọ sọ̀rọ̀, wọ́n sì ṣe ìlérí fún àwọn ògo wẹrẹ àti àwọn ọ̀dọ́. Kí ni wọ́n ṣèlérí rẹ̀ lánàá òní? Ìwé ìròyìn The Sun ni ó ṣàlàyé àwọn ìròyìn tá a mú wá láàárọ̀ yìí. Òun náà ní eléyìí, ẹ mọ́ kúrò mẹ́. Ṣùgbọ́n láti bí ẹja nìṣó lórí pápá kalọ̀ gbọ́ròyìn eré ìdárayá, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjọba tí ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjèrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. A máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwòrábí. Gbọ́gbọ́rọ́ lọ́wọ́ ń yọjú rí lọ, gbọ́gbọ́rọ́ báyìí la máa yọjú àwọn ọ̀tá wa lọ. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kétí yín má bàdí sí àwọn ìròyìn eré ìdárayá èyí tí wọ́n ti bá wá sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Òdù ni mí, mi kì í ṣàmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fílẹ̀ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá ṣe àtọ́kùn ètò ìyẹn abala látòrí pápá BGI TV láàárọ̀ yìí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó grassroots ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá a bá ti kó wá sóde láàárọ̀ ojoojúmọ́. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn under 17, ibi tí wọ́n ti ń kópa níbi ìdíje WAFU B under 17 championship èyí tó ń lọ lórílẹ̀-èdè Ghana. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti já wa kúrò, ṣùgbọ́n ó bá ní kò tí ì bàjẹ́, a sì máa láǹfààní láti gba ìpele ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn third place, láti mọ̀ bóyá a máa gba ipò kẹta àbí a kò ní gbà á, ibi tí a ti máa fi igagbága pẹ̀lú orílẹ̀-èdè Burkina Faso, níbi tí a ti máa jọ fi igagbága láti rí pé àwa náà àṣebẹ̀ àrí ọwọ́ mú níbi ìdíje WAFU B under 17 tó ń lọ ní orílẹ̀-èdè Ghana. Ẹ má gbàgbé pé Cote d'Ivoire ni wọ́n fìyà jẹ wá ní àárín ọ̀sẹ̀ tí a lò tán yìí pẹ̀lú àmì ayò 1-0, nígbà tí Ghana náà tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Burkina Faso. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ghana tí wọ́n jẹ́ orílẹ̀-èdè olùgbàlejò gangan ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ní ọjọ́ òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àti mọ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ṣe lọ sí. Ṣùgbọ́n lásìkò tí a wà yìí, ẹ̀kọ́ ti ṣe ojú mímu pé a kò ní lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti àwọn under 17, látàrí pé a ti já kúrò níbi tí ó máa mú wa sí, ló máa fi wá sí ojú ọ̀nà láti lọ kópa níbi ìdíje náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles orílẹ̀-èdè Nàìjíríà náà ti wá ń sọ̀rọ̀ wípé wò ó, a gbọ́dọ̀ lóhun mú bọ̀ ní orílẹ̀-èdè Ghana. Ìfẹsẹ̀wọnsẹ̀ tá a máa gbá lónìí, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe bí ẹni pé a ò sí nílé, a gbọ́dọ̀ gbà bí ẹni pé a wà lé ká sì lè jáwé olúborí ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet tí wọ́n sì wà lórílẹ̀-èdè Ghana níbi ìdíje WAFU B under 17 tó ń lọ lọ́wọ́ ńbẹ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Stanley Nwabili. Stanley Nwabili ló mà ti sọ di mímọ̀, ó ti yán ọ̀rọ̀ kan síta nígbà tó sọ di mímọ̀ pé tóun bá fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù tóun wà lọ́wọ́ yìí sílẹ̀, ìyẹn Chippa United lórílẹ̀‐èdè South Africa, inú ikọ̀ agbábọ́ọ̀lù ńlá kan Ni òun lérò wípé òun yóò máa lọ, gẹ́gẹ́ bí Stanley Nwabili ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, ògo Stanley Nwabili ló di ìlú mọ̀ọ́ká níbi tó ti ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast ní ìbẹ̀rẹ̀ ọdún tí a wà yìí. Àwọn gangan fúnra lára ẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, àwọn èèyàn ti ń wò mí wípé mi ò yẹ lẹ́ni tí ń gbá bọ́ọ̀lù àbí tí ń ṣọ́lé ní orílẹ̀-èdè South Africa, wọ́n ń retí mi níbi gíga. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi El Etfic àti Queen's Park Rangers àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ òkèèrè tí wọ́n jẹ́ gbòógì ni wọ́n ti ń ṣẹ́ ọwọ́ sí wọn. Ó wá fi àsìkò yìí náà sọ di mímọ̀ pé ẹ wò ó, bí mo máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United lórílẹ̀‐èdè South Africa, inú ikọ̀ agbábọ́ọ̀lù ńlá kan ní kẹ́tì máa retí mi. Stanley Nwabili òun ló sọ eléyìí. Ẹ jẹ́ ká lọ ságbo àwọn ẹlẹ́yin lórí kọnkéré, àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ni mò ń sọ, níbi tí Rafael Nadal, àmọ́ kan tó ń ṣẹlẹ̀ sí Rafael Nadal lásìkò yìí o, bóyá àgbà ti dé ni o, bóyá ó dẹ̀ ti fi hàn wípé òun ti fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí pápá. Rafael Nadal ni ó jí bẹ́ẹ̀ ló jẹgba lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ lánàá, ìyẹn Alexander Zverev, níbi tí wọ́n ti nà án ní ìpele àkọ́kọ́. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé ah, Rafael Nadal, ṣé kìí ṣe wípé ó ti dágbére fún French Open báyìí, torí ti ọdún tó ń bọ̀ ó ṣeéṣe kó má bá wọn kópa, nítorí wípé ó ṣeéṣe kó fi àdàgbà ètò rọ̀ ní ọdún tí a wà yìí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà, Nadal tí yóò máa ṣe kíni, tí yóò máa pé ẹni ọdún 38 nínú oṣù kẹfà ọjọ́ kẹta ni wọ́n nà pẹ̀lú àmì ayò 6-3, 7-6, 7-5, 6-3 ni wọ́n nà án lánàá. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ wípé ó lè agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yìí ó lè kúrò ńbẹ̀, wípé kò ní tẹ̀síwájú níbi ìdíje French Open tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà àkọ́kọ́ rèé tí irú nǹkan báyìí yóò máa ṣẹlẹ̀ sí Rafael Nadal. Nígbà tóun náà yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àsìkò tó le gidi gan òun lòún wà yìí, òun ò tí mọ̀ bóyá ìgbà tí òun máa kópa gbẹ̀yìn rèé níbi ìdíje kan tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ó ní ẹ wò ó, ká sọ òtítọ́, mi ò tí ì mọ̀ bóyá màá tẹ̀síwájú lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Rafael Nadal òun ló sọ eléyìí di mímọ̀ lánàá nígbà tí wọ́n nà án tó já kúrò níbi ìdíje French Open. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Saudi Arabia, níbi tí ògo àgbáyé Cristiano Ronaldo tó ti ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn balẹ̀ o gẹ́gẹ́ bó ṣe ṣe lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ń kí Cristiano Ronaldo kú oríire gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ṣe gbá góòlù méjì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad. Wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 4-2 ní alẹ́ àná níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó jẹ́ àṣekágbá níbi ìdíje Saudi Pro League. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Cristiano Ronaldo, òun ló ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Cristiano Ronaldo bá bọ́ sójú ẹ̀rọ ayélujára Instagram, ló bá sọ di mímọ̀ pé ní ìsinyìí àwọn àkọsílẹ̀ èmi kò tẹ̀lé mọ́, àkọsílẹ̀ ló ń tẹ̀lé mi báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ nídìí lédè òyìnbó, "I don't follow the records, the records follow me," ni Cristiano Ronaldo sọ látàrí góòlù méjì tó gbá wọlé lánàá, èyí tó sùn sí góòlù 25 níbi ìdíje Saudi Pro League. Ó tún wá kọjá ẹni tó ti ṣerú ẹ̀ lẹ́yìn, torí 24 ni ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abdulrazak Hamdallah tó gbá wọlé ní sáà 2019-20, 2018-2019. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Cristiano Ronaldo. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain, níbi tí Jude Bellingham ó ti ń sọ̀rọ̀ ẹ̀. Ó ní ẹ wò ó, mi ò kò lè dúró mọ́ mi pé kí Kylian Mbappe wá darapọ̀ mọ́ wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ló sọ lọ́jọ́ ajé Monday àná pé ó máa dára púpọ̀ tí Kylian Mbappe bá lè wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní sáà tí ó ń bọ̀. Ẹ má gbàgbé pé gbogbo ènìyàn ló ti ń fi ojú sọ́nà sí bí agbábọ́ọ̀lù yìí yóò ṣe máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tó dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pé òun kò ní bá wọn tẹ̀síwájú mọ́ ní sáà tí ó ń bọ̀. Jude Bellingham, ẹni tóun náà tí wọ́n rà wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ló ti wá sọ di mímọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, tó bá wá àjọṣe kìíní, àjọ máa fi ikùnlukùn, àjọ máa fi orí korí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti rí pé àṣeyọrí jẹ́ tiwa ní gbogbo ìgbà. Bákan náà ló mẹ́nu bà ìpele àṣekágbá final yìí tó.
Tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lọ́jọ́ kìíní oṣù tí à ń wò lọ́nà yìí. Ó ní, ẹ wò ó, mo ti ń pòǹgbẹ láti dé ìpele yìí fún ọjọ́ pípẹ́. Tí n bá wá débẹ̀, àmì ò ní rọ̀pẹ̀tẹ̀, màá ṣe ohun tó yẹ kí n ṣe láyé ti rí pé àjáwé olúborí yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Jude Bellingham àti Kylian Mbappe. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ súnmọ́ bí o, ó dà ń pé ẹ̀kọ́ ti ṣojú mímu fún yín. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń sọ di mọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ sí iwájú láti yan ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Enzo Maresca, gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn tí Mauricio Pochettino fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Wọ́n ní àsọpọ̀ ọ̀rọ̀ ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń lọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ìyẹn àti akọ́nimọ̀ọ́gbá wọn láti rí i pé gbogbo ọ̀rọ̀ yìí ó wọ̀ láti lè rí i pé Maresca ó ṣe bẹ́ẹ̀, ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Maresca yìí ló ti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City láti rí i pé wọ́n perégedé sínú ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Pẹ̀lú bí gbogbo ìròyìn ṣe ń lọ lọ́tún lọ lọ́sì, wọ́n ní ó dà wọ́n pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àfojúsùn wọn láti lè ṣe dáadáa ní sáà tó ń bọ̀, ó dà pé Maresca yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gbé wọlé. Kódà àwọn èèyàn kan tún sọ lẹ́gbẹ̀ẹ́ kan pé ó ṣeé ṣe kí Xavi Hernandez tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe kóun náà gborí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ọwọ́ iwájú ló ń gbá bọ́ọ̀lù fún, ìyẹn Anthony Martial. Òun ló ti kéde pé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀. Martial ni ó fi ọ̀rọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọ̀rọ̀ ìdágbére sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ Ajé àná láti pa àròkò fún àwọn olólùfẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nígbà wò, àsìkò mi ti tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, mo fẹ́ ṣí ìwé míì, mo fẹ́ ṣí abala tuntun nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi nígbà tí màá máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ́, ó dágbére, ó kí wọn fún àdúrótì àti fún ìfẹ́ tí wọ́n ní sí. Ó ní ọdún 9 tí òun ti lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kì í ṣe kèrémí, òun kò sì lè gbàgbé rẹ̀ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní bó tilẹ̀ jẹ́ pé kò rí dáúlà rẹ̀ lò lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Erik ten Hag ní sáà tí ó wà yìí. Ó ní ẹ̀wò gbogbo eléyìí lòún rò pọ̀ láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé Van Dijk, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, òun ló ti sọ̀rọ̀ kan nípa ti ọjọ́ iwájú rẹ̀ nígbà tí ó tún kín akọ́nimọ̀ọ́gbá tuntun Arne Slot, ó kín lẹ́yìn pé àṣeyọrí ni yóò jẹ́ tirẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lásìkò tí ẹ̀rí. Van Dijk ló sọ eléyìí di mímọ̀ pé ní ọjọ́ iwájú òun, òun ò tí ì mọ̀ bóyá òun yóò máa tẹ̀síwájú, ṣùgbọ́n òun á bu ọlá fún ọdún kan tó kù nínú ìwé àdéhùn tí òun ní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bákan náà ló wá mẹ́nuba ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun ní ohun kíkó oríire wípé ó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó máa rí tiẹ̀ ṣe àsìkò rẹ̀ yìí, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa tu oníkálukú lára nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó ní oríire tí Jurgen Klopp kò ṣe kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀, Arne Slot ó máa ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó ní ọjọ́ iwájú òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool kò tí ì ṣe kíni, kò tí òun kò tí lè sọ kankan nípa rẹ̀ pàtó báyìí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ kí n máa fi lè káàdì rẹ̀ nílẹ̀ níbi tí ẹni tí ń ṣe bàbá olówó tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ó ti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oaktree lórúkọ rẹ̀, ó ti ṣèlérí lọ́jọ́ Ajé àná wípé òun yóò rí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ó máa dúró dédé lásìkò tirẹ̀ yìí. Ẹni yìí òun ló gba iṣẹ́ lọ́wọ́ ẹni tí ó jẹ́ bàbá olówó ikọ̀ agbábọ́ọ̀lù náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Steven Zhang, láti ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ní báyìí oníṣẹ́ rí pé àsìkò tí mò ń bọ̀ yìí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ni wọ́n gba àmì ẹ̀yẹ Scudetto. Ó wá ní kò tí ì tán síbẹ̀ o, àwọn ohun mèremère tí màá gbé ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ó ṣe ń bọ̀ ni o, àti pé ẹ̀ ní jẹ̀yàwó mọ́, ìdá owó kò ní dá wa mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lórílẹ̀‐èdè Italy. Ẹ wo oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ bá jẹ́ láàárọ̀ yìí.
A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tó fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólóko, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ ní gbá pẹ́nátì wọ tírénì o, wọn ò ní fún yín káàdì pupa lórí pápá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n, ẹ̀ máa yí kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ níbi tí a máa tẹ̀síwájú láti máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí nǹkan dé dúró sí nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa títí òwúrọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Punch, òun náà ni màá máa fi ṣíde lórí ọ̀rọ̀. Ẹ mọ̀ wípé bàbá ta níṣẹ́ làátọ́ kó bá máa di ẹran nídìí mọ́ wà lọ́wọ́. Bàbá fún yín ní ìròyìn, a ò jẹ́ fún yín ní ìròyìn ààbọ̀ lódìndí, òun náà la máa mú ròyìn wá fún yín. Ibi a bá sọ́kù sí, ibi ó bá tún tẹ̀ síwájú la máa máa kó wá fún yín. Lánàá òde òní yìí, òun náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún jẹ́ ààrẹ àkọ́kọ́ lásìkò ìṣèjọba alágbádá ní ọdún 1999, tó tún ti ṣe ìṣèjọba nígbà ayé ológun rí, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́. Níbẹ̀ ló ti ń sọ ọ̀rọ̀ tó ti ń bẹnu àtẹ́lu ìṣèjọba tí ń bẹ lórí àlééfà. Àmọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ó lè sọ̀rọ̀ ẹ̀ sírú wa, kí Ọbásanjọ́ ò kó dá a padà. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ nígbà tí Ọbásanjọ́ tó ń bẹnu àtẹ́lu gbogbo àwọn ìgbésẹ̀ tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń bẹ lórí àlééfà tó ń gbé lórí orílẹ̀-èdè wa Nàìjíríà, lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, àti bí ó ṣe yanjú ọ̀rọ̀ láàrin aáwọ̀ tí ń bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè olómìnira Nìjẹ́ẹ̀. Ọbásanjọ́ òun náà ni ó fi òkú ọ̀rọ̀ ńlá mọ́ ààrẹ orílẹ̀-èdè wa, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló là á mọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ orí epo àti bí owó náírà wa bí ó ṣe sọ agbára nù sí owó dọ́là, wípé òun ló fà á láti bí oṣù mélòó kan sẹ́yìn tí àwọn ènìyàn tí wọ́n fi ń ké ń ta òun rò mí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ló fà á tí oúnjẹ tó fi wọ́n gógó lórílẹ̀‐èdè yìí. Ọ̀rọ̀ òun náà ló jẹyọ jáde o lọ́jọ́ àìkú Sunday òpin ọ̀sẹ̀ eléyìí tí ó kọjá yìí látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni, ìyẹn Ọmọkẹ́hìndé Akínyẹmí. Níbẹ̀ ni ẹ ti ń sọ pé gbogbo ìgbésẹ̀ tí Tinubu gbé o, lóòótọ́ àti lódodo, ìgbésẹ̀ tó dání, ṣùgbọ́n ọ̀nà tó gbé gbà ó jọ̀nà tí ò dá rárá o, wípé Tinubu dúró dáadáa, ṣùgbọ́n lápá ibìkan ò dàmí sọ́wọ́ ọ̀nà. Òun náà ni ìṣèjọba tí Ọbásanjọ́ tó fi ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tó fi wé. Ó ń sọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ àpérò sọ̀kọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà wo ni wọn la ó gbégbà láti yọ ara wa kúrò nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó dagun àti ètò ààbò tó dagun lọ́wọ́lọ́wọ́ yìí. Ibẹ̀ náà ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti ń sọ eléyìí. Àmọ́ ẹgbẹ́ òṣèlú APC ti sọ pé kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kí wọ́n dá padà, kí wọ́n sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, wípé àwọn ti ṣe tiwọn, káwọn náà kí wọ́n jẹ́ kí àwọn náà kí wọ́n ṣe tìtọ̀dọ̀ tiwọn náà. Ẹ jẹ́ mú ròyìn lè kó tó di pé mo kúrò nínú ìwé ìròyìn Punch láàárọ̀ nìyí. Ẹgbẹ́ ASUU, pàápàá jùlọ ẹ̀ka ti ìlú Calabar, ni wọ́n ti ń sọ pé wo ó kó gbèsè, ó kò panu, ó kó ẹrú, òun náà níjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń rólẹ̀ o fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè. Kí ló dé tí ẹgbẹ́ ASUU tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ní kò pẹ́ kò pẹ́ ni wọ́n máa máa dárúkọ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn tó jẹ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèsè. Gbogbo wọn lẹ́ẹ̀ máa wá máa pè ní lóní gbèsè.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti pinnu láti ọdún tó kọjá wípé wọ́n fẹ́ máa ṣòwò ìrànwọ́ tí wọ́n máa yá àwọn akẹ́kọ̀ọ́ lọ́nà wípé kò ní sí àwọn akẹ́kọ̀ọ́ tí yóò sọ pé òun ò fẹ́ kúrò ní ilé ẹ̀kọ́ nítorí pé kò sí owó ìkẹ́kọ̀ọ́ fún un. Ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá òun náà ni wọ́n ṣí àtẹ ibi tí wọ́n ti ń forúkọ lẹ̀ ní àárín ọjọ́ Friday Ẹtì tó kọjá yìí. Ní lẹ́yìn ọjọ́ kan ṣòye ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó tí wọ́n dín díẹ̀ ní 4,000, 307, 3,764 students, òun náà ni wọ́n fi orúkọ sílẹ̀ láàrin ọjọ́ kan láti ilé ẹ̀kọ́ tó lé ní 50 tí ó lé ní 50 tán oníye. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣàlàyé lè pé lọ́nà àti lè jẹ́ kí ìgbà ìgbànú kó wà fún àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Akwa Ibom nílùú Uyo tó jẹ́ olúlu ìpínlẹ̀ Akwa Ibom náà, yún ọ̀mọ̀wé Happiness Uduk, òun náà ni ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbẹ̀ ló ti ń sọ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan yìí òun náà ni ọgbọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́, láti sọ wọ́n di ẹrú o. Ọ̀rọ̀ yìí kò yàtọ̀ sí ọ̀rọ̀ tí ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ ASUU ọ̀hún náà, yún ọ̀jọ̀gbọ́n Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ̀, òun náà tí òun náà sọ wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n padà sí àwọn nǹkan ìrànwọ́ bíi ẹ̀kọ́ ọ̀fẹ́, owó ìrànwọ́ tí wọ́n máa ń fún wọn, eléyìí tí wọ́n máa ń pè ní bursaries, eléyìí tí wọ́n máa ń fún wọn lẹ́kọ̀ọ́, pé kí wọ́n máa fún wọn bẹ́ẹ̀, wípé bọ́ọ̀ bá ṣe lè gbé ń gbò bá yá, wọ́n máa máa pa àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè wa ní onígbèsè táwọn náà jẹ ìjọba ní owó. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ mọ̀ pé mo sọ pé bàbá ta ní ṣe látọ̀ lórí ètò tiwa mi báyìí. Lánàá, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Attorney General Eyín Fágbèmí, ló fi orúkọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló fi wọ́ àwọn gómìnà lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe ń ṣe àṣemáṣe ní àwọn ìjọba ìbílẹ̀ gbogbo tí wọ́n fún wọn ní àǹfààní àti àṣẹ láti máa ṣe bó ṣe wọn. Àmọ́ báyìí o, àwọn ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti wá sọ̀rọ̀ pé láyéláyé o, wípé kí wọ́n má fún àwọn ìjọba ìbílẹ̀ ní àṣẹ àti agbára o láti dá wà ní ọwọ́ ara wọn o. Eléyìí náà ló ń jẹyọ jáde láti ẹwọ́ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn aṣòfin ní ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wọn Nàìjíríà tó tún wá jẹ́ abẹnugan lẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Adébọ̀ Ògúndòyìn, lóṣèlè lánàá òde òní wípé ẹ wo ewu ńlá gbà òun náà ló wà níbẹ̀ o, tí ẹ bá sọ wípé ẹ fẹ́ fún àwọn ìjọba ìbílẹ̀ láǹfààní láti máa ṣe bó ṣe wù wọ́n, láti máa tọwọ́ bọnú àpò ìṣúná, pé ìwà àjẹbánu àpọ̀ gidigidi gan. Ògúndòyìn ló ń sọ eléyìí lánàá òde òní pé ẹ wo gbogbo àwọn ẹ̀ka tó ń gbógun ti ìwà ìjẹbánu, àjọ EFCC ní tàbí ICPC, wípé wọn ò nágbára tó kúlẹ̀kúlẹ̀, ọwọ́ òkè ni wọ́n ti nágbára, wípé wọn ò nágbára dé ọwọ́ ìsàlẹ̀, nítorí pé bí àwọn alága tàbí àwọn tó wọ́n bá wà ní ìjọba ìbílẹ̀ tí wọ́n bá ń hùwà ìjẹbánu, kò sẹ́ni máa tètè rí wọn gbé bọ́dẹ̀ sì ṣe wàyé, gbogbo wọn lọ́mọ ọgbọ́n àti sọ ẹran sẹ́nu kí wọ́n wà tí o. Òun sọ eléyìí nílùú Àbújá nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀nà àti gbé àti ṣe ìṣàkóso láti lè fún àwọn tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ní agbára àti àǹfààní. Àwọn ìjọba ìpínlẹ̀ ti yarí báyìí pé irọ́ o, ẹ má gbélé wọn lọ, bẹ́ẹ̀ gbélé wọn lọ fúlẹ́ńgé fúlẹ́ńgé wọn yóò máa pọ̀ ju o. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí ó jáde nínú ìwé ìròyìn ọ̀hún náà. Nínú ìwé ìròyìn The Nation, ọ̀rọ̀ lórí emir ti ìpínlẹ̀ Kano, ẹ̀jẹ̀ ń tún gbè yín débẹ̀ kí n ṣàlàyé fún yín. Àṣepẹ́tà lọ bá lọ àbọ̀ àbọ̀ láyé ọjọ́ òun ṣe gbàgbé nígbà tí wọ́n sọ wípé kí Sanusi Lamido kó kúrò láàfin. Ṣé ẹ gbàgbé pé DSS ni wọ́n fi wọ́ Sanusi Lamido kúrò ńbẹ̀? Àṣepé Ọlọ́run ọba yìí sì rèé, àdákẹ́dájọ́ ni. Ní báyìí, ilé ẹjọ́ ti pàṣẹ fáwọn ọlọ́pàá pé káwọn náà lọ́wọ́ bá yẹ́rọ kúrò ńbẹ̀. Ọlọ́pàá lọ́tẹ̀ pàṣẹ. Inú ìwé ìròyìn The Nation náà ni mo ti pélé yìí jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wípé àjẹmíà àti wàhálà tó ń dá sílẹ̀ ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ ọ̀hún náà ní àná òde ni wọ́n ti pa láṣẹ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n lọ mú Emir Aminu Ado Bayero eléyìí tí wọ́n ti rọ̀ lóyè wípé kí wọ́n lọ lé kúrò ní ààfin Nasarawa. Adájọ́ Amina Aliyu òun náà ni ó pa eléyìí ní àṣẹ. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí Bayero kò gbọ́dọ̀ pera rẹ̀ gẹ́gẹ́ bí ọba àti àwọn ọba mẹ́rin kankan tí wọ́n lọ yàn wá nígbà ayé Ganduje, ìyẹn Emir ti Bichi, Emir Rano, Emir Gaya, Emir Gayere, wípé gbogbo wọn pátápátá wọn gbọ́dọ̀ máa fira wọn gẹ́gẹ́ bí ọba ìyún emir ní ìpínlẹ̀ Kano ọ̀hún náà. Kódà àṣẹ tí adájọ́ yìí ó tó pa ó wá nágbára débi wípé gbogbo àwọn ewúrẹ́ ilé wọn kò gbọ́dọ̀ pera rẹ̀ ní ewúrẹ́ emir, àgùntàn ilé wọn kò gbọ́dọ̀ pera rẹ̀ ní àgùntàn emir. Ọ̀pọ̀ aláṣẹ débi wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fún gbogbo àwọn emir tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí wọ́n gbọ́dọ̀ máa pera wọn pé mo jẹ́ òṣìṣẹ́ o fún emir báyìí, bó o bá yẹ lè sọ bẹ́ẹ̀ kí lè o gbẹ. Èyí náà ló ń wáyé o lẹ́yìn ọjọ́ 4 tí ilé ẹjọ́ ìjọba àpapọ̀ State High Court òun ló pàṣẹ ilé. Tá ò bá dẹ̀ gbàgbé, Federal High Court eléyìí tí ń bẹ ní Kano òun náà ti pàṣẹ tẹ́lẹ̀ wípé kí wọ́n dáwọ́ gbogbo nǹkan dúró, pé wọ́n ò gbọ́dọ̀ jẹ́ kí Sanusi Lamido kejì wípé kó padà sórí àlééfà, wípé wọ́n sì gbọ́dọ̀ yọwọ́ gbogbo àwọn tí wọ́n fẹ́ yọwọ́ tí wọ́n fẹ́ tú Kano Emirate tí wọ́n fẹ́ tú ká yìí látọwọ́ gómìnà, wípé wọ́n sì gbọ́dọ̀ tú ká o. Tó yẹ pé gómìnà òun tó ketí kó sírú àṣẹ tó sì sọ pé báwo ni adájọ́ yóò ṣe wà nílùú Èkó tí ó wàá máa pàṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Kano. Lọ́wọ́lọ́wọ́ báyìí ibi tí ọ̀rọ̀ dé dúró sí, ohun tó ṣẹlẹ̀ sí Sanusi lọ́jọ́ kìíní àná tí wọ́n fi DSS wọ́ kúrò, wọ́n fún díẹ̀ wọ́n fún Sanusi ńgbà náà, ó dùn ẹ́ ẹ̀bọ́n bá yẹ pé olúwa rẹ̀ rí fídíò ọ̀hún náà ńgbà wọ́n fún Sanusi first class disgrace náà ní àbá pè ńgbà náà tí wọ́n ní kí di àwọn DSS wọ́n gbé wọnú mọ́tò ní tí wọ́n sì ní kó kúrò ní ààfin. Àmọ́ bá lọ bá lọ àbó bọ̀ o, ilé ẹjọ́ náà tún ti sọ fún àwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá ẹ lọ sínú ààfin tí Bayero wà, ẹ lọ gbé kúrò ńbẹ̀, àti gbogbo àwọn ọba tí wọ́n pera wọn bí ewúrẹ́ ilé wọn bá sọ pé ewúrẹ́ ọba ni mí, ẹ fi ṣàṣùn. Inú ìwé ìròyìn Platform Times ẹ jẹ́ mọ́ lọ síbẹ̀, ẹ jẹ́ ń kúrò níbẹ̀ lápá abẹ́hùn. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, ó dàbẹ̀ ní wípé bóyá gómìnà kan ti ṣe Fágbèmí báyìí, ẹni tó jẹ́ alákòóso fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Attorney General, ìyẹn Lateef Fágbèmí tó jẹ́ kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ ló tún ti ń pè wípé àfi kí á wọ́gi lé. Kí ni wọ́n ní ká wọ́gi lé o? Àwọn àjọ elétò ìdìbò tó jẹ́ ti ìpínlẹ̀ tí wọ́n pè ní SIEC, State Independent Electoral Commission, èèbó ni wọ́n fi kàn wọ́n. Òun ni wọ́n sọ pé kí wọ́n wọ́gi lé o. Kí ló dé, Mr. Fagbemi, tẹ́ fi ní kí wọ́n wọ́gi lé? Ó ṣàlàyé, ó sì fa kò mọ́kùn ọ̀rọ̀ yọ nínú rẹ̀. Ó ní gbogbo àwọn nǹkan yìí òun náà ni ó ti ń fa àkóbá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Fagbemi ló ń ṣiṣọ́ lójú eléyìí níbi tí wọ́n ti tí àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe ìgbékalẹ̀ ìjókòó àpéròsọ lọ́jọ́ kan lórí àkórí ọ̀rọ̀ tí wọ́n pè ní ìdojúkọ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìṣèjọba rere ní àwọn ìpele ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ló ti wá ṣàlàyé pé nǹkan tí ń ṣe àkóbá fún ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun wọ́wọ́ látọwọ́ àwọn ìpínlẹ̀, àwọn gómìnà níwọ̀n fún wọn ní agbára tó tọ́ àti bó ti yẹ, àti wípé àwọn àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ yìí, àwọn gómìnà wọ́n lò wọ́n láti máa fi àwọn alága tó bá wọn láti máa fi wọ́n sórí oyè, wípé kí àjọ INEC kó jẹ́ àjọ elétò ìdìbò kan ṣoṣo tá a máa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, òfin tó ṣèdásílẹ̀ àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ ti ọdún 1999, òun làwọn gómìnà ni wọ́n ti ń tojú bọ̀, ni wọ́n ti ń tọwọ́ bọ̀, nítorí pé wọ́n lérò pé àwọn ni àwọn ní agbára lórí àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ yìí. Fún ìdí èyí, ẹ̀yà wọ́gilé. Fágbèmí òun náà ni ó sọ eléyìí nínú ìwé ìròyìn Platform Times ní òwúrọ̀ níyìí. Ó dogun má lè sọ̀rọ̀ báyìí o, èso inú ẹ̀ kú àmúmọ́ra fẹ́gùn o. Béèyàn bá ná ọmọ ní fásitì ìlú Ìbàdàn tàbí oníyàn ní fásitì ìlú Ìbàdàn, ẹ dákun, ẹ jẹ́ máa mú mọ́ra o. Ní báyìí wọ́n mà ti sọ wípé àwọn ìṣàkóso ti fásitì tìlú Ìbàdàn wípé béèyàn kankan nínú àwọn akẹ́kọ̀ọ́ tìlú Ìbàdàn Ti fásitì ìlú Ìbàdàn, bó bá ilé lọ fẹ̀rùn náà wọ̀n wípé we no go gree o, we no go gree, láéláé, never, we no go gree. Owó school wa látòrí 20,000 ó ti di 400,000, we no go gree. Ilé ló ti lọ kàwé ẹ̀ tó kù, ó ní sọnù ẹ̀kọ́ àmọ́ra fẹ́gùn. Ọ̀yẹ́ ṣe ìṣàkóso ilé ẹ̀kọ́ fásitì tìlú Ìbàdàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ mẹ́rin kan tó jẹ́ pé wọ́n mọ̀ pé ajàfẹ́tọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n. Níbẹ̀ ni wọ́n sọ pé wọ́n fẹ́ fi ni wọ́n ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n láti ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yọdún 2024, lórí bí wọ́n ṣe gbé owó iléèwé wọn láti 20,000 náírà, ₦20,000, sí 400 ẹgbẹ̀rún náírà, 400,000. Ah, tọ́ èmi gan wa ìmọ̀ bí tí mo ti fẹ́ padà. Wọ́n sì sọ wípé bí wọ́n bá lè sọ wípé àwọn fẹ́ fi ẹ̀rú níwọ̀n pẹ́rẹ́, kélé ó gbé wọn o. Wọ́n dárúkọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin gan-an bẹ̀. Wọ́n ní Àdúnwò Ayọ̀délé, ìyẹn ti wà ní ìpele ọlọ́dún kejì ní ilé ẹ̀kọ́ tó nǹkan. Wọ́n ti wá ní Gbádégẹṣin Ìyanu Olúwa, ìyẹn wà ní ìpele ọlọ́dún keje. Bó báyìí ọlọ́dún keje, dákun torí ọlọ́mọ bẹ́ẹ̀ o, ọlọ́dún keje ara máa fi ṣe so. Ọtún wá ní àwọn méjì tó kù yìí, àwọn ọ̀wá mọ̀ bóyá ọmọ akẹ́kọ̀ọ́ wọn ni àbọ̀ wọn máa kẹ́kọ̀ọ́ àwọn kọ́ o. Bọ́bá ilé tó pàrọ̀, kélé ó gbé wọn. Ẹ wò ó, kélé tí wọ́n ní yóò gbé wọn ẹ jí 20,000, 400,000. Orílẹ̀-èdè Nàìjíríà láṣẹ wa. Ẹ sì sọ pé wọn ò tún gbọdọ̀ fẹ̀rúnú wọn. Tí wọ́n bá tún fẹ̀rúnú wọn, ẹ ní ẹ jẹ́ kí wọ́n lọ máa kàwé ńlé, ìyẹn suspension lẹ́ẹ̀fún wọn. Tọ́ Ọlọ́run bàbá dákẹ́dájọ́ òkun wo gbogbo wa. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust ní àárọ̀ òní ìyẹ́jẹ́ ń tún tètè mú eléyìí nítorí àkókò tí ń sáré léńjẹ léńjẹ. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Benue ni wọ́n ti sọ wípé àtúnṣe òfin kan ló ti ń fẹ́ wáyé báyìí o, níbi tí wọ́n sọ wípé àwọn ò náwó kankan táwọn máa sọ fún ìgbé ayé àwọn gómìnà tó ti jẹ tẹ́lẹ̀ àti gómìnà àti igbákejì gómìnà tó jẹ́ pé owó ìfẹ̀yìntì títí ayérayé ni wọ́n máa sọ fún wọn, wípé kò sírò ẹ̀ mọ́ o, wípé yóò di ohun àfisẹ́yìn tí eégún fi sọ. Eléyìí náà ni ó ń wáyé níbi ìjábọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn irú rẹ̀ ti ọdún 2023 tí oṣù karùn-ún, níbi tí wọ́n ti ń sọ pé wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò ìwé àbádòfin ọ̀hún náà láti ṣe àtúnyẹ̀wò náà, níbi tí wọ́n ti ń sọ pé ní ọdún 1999 ìwé àbádòfin tí à ń lò wípé wọ́n ní kí wọ́n máa fún àwọn ilégbèmọ̀ àwọn kan máa fún àwọn gómìnà tí wọ́n bá ti ń kò lórí àléfà ní àti igbákejì ní owó ìfẹ̀yìntì. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́gbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá tírú rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, eléyìí tí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún náà, Àhódònà Dàjọ́, ní ọjọ́ ajé Monday yìí, ó náà ni ó ṣẹ̀ wá gbé ìwé àbádòfin ọ̀hún náà tó sì wá yẹ̀ wò, tó sì wá gbé àhá, eléyìí ò bófin, kò bófin mu, wípé kò sì bá ojú mu pẹ̀lú kò bẹ́ẹ̀ tí mu púpọ̀, nítorí pé wọ́n sọ pé gbogbo àwọn gómìnà tó bá ti jẹ ní ìpínlẹ̀ Benue, owó tí gómìnà ti ń bẹ lórí àléfà tó ń gbà lọ́wọ́lọ́wọ́, owó náà làwọn náà máa gbà, igbákejì àwọn náà lòun náà máa gbà, wípé wọ́n ní ẹ̀tọ́ sí ọkọ̀ bọ̀gìnì irú ọ tí gómìnà tó wà lórí àléfà méjì tó bá wà lórí àléfà, ọkọ̀ bọ̀gìnì méjì tóun náà bá ń lò, wípé àwọn náà ní ẹ̀tọ́ sí wípé kí wọ́n máa gbà, àti dóòdì gbogbo àwọn owó jíjẹ o, mímu o, wíwọ̀ o, níná o. Kódà wọ́n ní owó wípé kí wọ́n kàn máa bá wọn fi tún nǹkan ṣe lásán, ₦25 million. Ìgbà ẹ̀fẹ́ mọ tún nǹkan ṣe ni o fún ti gómìnà, ìgbà wọ́n fẹ́ mọ tún nǹkan ṣe fún ti igbákejì gómìnà, ₦15 million oṣooṣù ni wọ́n sì ń tún nǹkan ṣe. Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà! Àwọn òròyìn míì máa ń wà tí n bá ń kà bẹ́ẹ̀ ni pé kí n la fóònù mi mọ́lẹ̀. Mo sì máa ń wo tí bá fẹ́ la fóònù mi mọ́lẹ̀, máa ń rántí account balance mi pé ó dàbí frequency radio station ní 87.9, ₦87 9 kobo. Ẹ wọ ẹjẹ tún kúrò níbẹ̀ ó jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìsàmìsí àyájọ́ àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn èèyàn ti ní èrò pé bóyá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kò sọ̀rọ̀ lórí nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ògo wẹrẹ. Ààrẹ Bọ́lá Ahmed sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó sì ṣèlérí fún àwọn ògo wẹrẹ, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Nínú ìwé ìròyìn The Sun ní àárọ̀ òní, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣèlérí pé ìṣèjọba òun ni òun yóò ṣetán òun láti máa rí wípé òun ṣèdáàbòbò àwọn ọmọ kéékèèké, àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé láti lè jẹ́ kí àlá rere wọn kó wá sí ìmúṣẹ. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà yìí ni yóò máa tẹ̀síwájú láti lè máa rí wípé ètò ẹ̀kọ́ tó yè koro, tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ó wà fún àwọn ọmọ kéékèèké. Ó ń sọ eléyìí fún gbogbo.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti pawọ́pọ̀ láti lè ṣe ìtọ́jú àwọn ọmọ kéékèèké, bí àwa náà orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń parapọ̀ mọ́ orílẹ̀-èdè gbogbo tó wà ní àgbáyé láti sàmì sí ayẹyẹ Ògo Wẹrẹ ní orílẹ̀-èdè tiwa náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n jẹ́ àwọn ọmọ ògo wẹrẹ orílẹ̀-èdè tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, wípé kí àwọn òbí o, alágbàtọ́ o, kí wọ́n máa rí wípé àwọn náà ṣe ìdáàbòbò wọn àti wípé kí wọ́n yàgò fún wíwùwà tí ò tọ́ sí àwọn ọmọ kéékèèké, nítorí pé àwọn gangan ni ìmọ́lẹ̀ ọjọ́ ọ̀la. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó tún ṣàpèjúwe pé yàtọ̀ sí ògo, wípé àwọn gangan ni wọ́n jẹ́ ìmọ́lẹ̀ ọjọ́ ọ̀la tí wọn yóò lé òkùnkùn lọ, tí wọ́n yóò sì ti tan ìmọ́lẹ̀ fún wa. Eléyìí jẹ́ ti ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ń sọ láti lè fi kí àwọn ọmọ ògo wẹrẹ pé Happy Children's Day ẹ̀ tá a ṣe ní àná yìí. Ẹ dákun, ògo wẹrẹ lèmi náà. Ẹ̀yin tẹ́ ń ra sweet, bisikíìtì ṣọwọ́ sí mi. Ògo wẹrẹ ti tọ̀dọ̀ tèmi, èmi ti kọjá sweet àti bisikíìtì. Ògo wẹrẹ tèmi, nǹkan ńláńlá lògo wẹrẹ tèmi máa ń gbà, nítorí pé ògo ògo lèmi, mi ò ṣe ọmọ wẹrẹ. Ògo wẹrẹ yàtọ̀ sí ọmọ wẹrẹ. Ọlọ́run fún wa ṣe lágbára ṣe dùnmàrè, ọmọ wo ní kú mọ́ wa lọ́wọ́. Eléyìí náà ni a máa fi káàdì ńlẹ̀ ní òwúrọ̀ ní ìyànní rí jù báyìí lọ fún ti àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá tún dọ̀là, á tún máa pàdé lórí ìkànnì yìí. Olúṣọlá Olómẹgbọ́n ló ń dàgbé pé láyọ̀ lápàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.